Bàbá mímọ́, Olúwa yóò yọ òjíṣẹ́ rẹ̀ sínú ìjọ mímọ́ yìí. Àmín.
Kò sí nǹkan tí a fẹ́ ṣe ju pé ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún ìgbésí ayé tí Àlàbí Yellow tó lò. Àlàbí jẹ́ èèyàn kan tó nífẹ̀ẹ́ sí iṣẹ́ eré ṣíṣe tá à ń ṣe, tó dẹ̀ contribute rẹpẹtẹ sí ìgbéga industry yìí. Ọpẹ́ ni fún Ọlọ́run. Bí Ọlọ́run ṣe kọ tiẹ̀, òun ló ṣe lọ. Àsìkò tọ́lọ́run kọ́, òun ló lọ yìí. Ọlọ́run kò tẹ̀ sáfẹ́fẹ́ rere. Àdúrà mi ni pé kọ́lọ́run má ṣe ikú ẹ̀ lákùúfà láàárín àwa ẹgbẹ́, kó má ṣe ikú ẹ̀ ní àkúfà láàárín ẹbí, kó má ṣe ikú ẹ̀ ní àkúfà láàárín àwọn ọ̀rẹ́. Ọlọ́run á tẹ̀ sáfẹ́fẹ́ rere. Ọdún á jìnnà síra wọn o. A dúpẹ́ lọ́wọ́ everybody tó dìde ìrànlọ́wọ́ sí i. Thank you very much.
Láàárín wákàtí àkókò yìí, a máa lọ sínú àdúrà ènìyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹni àkọ́kọ́ tí ṣe ọkùnrin yóò gba àdúrà lórí ìdílé yìí àti lórí ìránṣẹ́ náà, Senior Leader Samuel Olùdayọ̀ Akínpẹ̀lú. Kí Olúwa kó bá wa dárí ẹ̀ṣẹ̀ wọn jì í, kí ọ̀run kó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Nígbà tí ẹnì kejì tí í ṣe obìnrin, àwọn náà yóò bá wa fi ìdílé tó fi sílẹ̀ àti ọmọ, ẹbí, ará àti ọ̀rẹ́ lápapọ̀ síwájú Ọlọ́run. Pé lẹ́yìn lílọ sí ọkàn aya Ábúráhámù yìí, wàhálà ìdààmú kó má ṣe ṣẹlẹ̀ lórí ọmọ, wàhálà ìdààmú kó má ṣe ṣẹlẹ̀ lórí ìdílé, ẹbí, ará àti ọ̀rẹ́ lápapọ̀, ogun àbámọ̀ kó má ṣe jẹ́ tẹnì kankan. Nígbà tí ẹnì kẹta náà yóò bá wa béèrè fún oore ọ̀fẹ́ Ọlọ́run láti lè jẹ́ kí Akínpẹ̀lú Olúdayọ̀ yìí tí ó wà ní ọkàn aya Ábúráhámù, bákan náà wọ́n rántí ìgbé ayé wọn, gbogbo ìwà wọn, ìṣe wọn, ìsìn wọn níwájú Ọlọ́run. Àdúrà látẹnu ènìyàn mẹ́ta.
Olúwa wá fà àwọn ọmọ olókùn lé yín lọ́wọ́. Ọlọ́run alágbára ńlá, a dúpẹ́ àfìyìn fún yín pé ìgbà tí ẹni tó lọ kò mọ ẹnikẹ́ni dání. A dúpẹ́ pé ìgbà tí àwọn ọmọ olókùn náà, ìgbà tó máa rí ojú rere Ọlọ́run ní pé kò sí ìkọ̀kọ̀ tó ṣẹlẹ̀ sí wọn. Olúwa gbọ́ ọpẹ́ wa.
Àmín Jésù.
Ọba Ọlọ́run alágbára, Olúwa gbẹ̀yìn wa.
Àmín.
Olúwa wá fà àwọn ọmọ olókùn lé yín lọ́wọ́. Ọlọ́run bàbá ti lọ, Olúwa bàbá máláṣẹ ọ̀hún, Olúwa wá kú fún wọn ní orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run Elédùmarè, nǹkan tá a máa mú tó yẹ pé nídìílé náà a máa kú léwelewe, Olúwa máa kó ṣẹlẹ̀ sí wọn.
Àmín.
Jehovah.
Mímọ́.
Jésù Kristi.
Mímọ́.
Michael mímọ́.
Mímọ́.
Bàbá wa àti Ọlọ́run wa.
Kàbíyèsí.
Ọlọ́run àti ẹlẹ́dàá wa.
Kàbíyèsí.
Agbẹ́yìnga ṣe yín lọ́ba. A dúpẹ́ nítorí tí ẹ ṣe ń tó tàrí ní ìdúró láéláé.
A dúpẹ́.
A dúpẹ́ fún oore ọ̀fẹ́ wákàtí ìtẹ̀fẹ́ fún wa.
Dúpẹ́.
Mẹ́ta lọ́kàn ìjìnlẹ̀ fẹ́ wá gbọ́ ọpẹ́ wa.
Àmín.
Ayérayé náà wá gba yín wa.
Àmín.
A dúpẹ́, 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 dúpẹ́ torí pé wọ́n ní Ọlọ́run wa. A dúpẹ́ torí pé ẹ̀dẹ̀ tí ń jẹ́ Ọlọ́run wa síbẹ̀.
A dúpẹ́.
Mẹ́ta lọ́kàn ìjìnlẹ̀ fẹ́ wá gbọ́ ọpẹ́ wa. Àwa fi ìdílé olókùn ilé yín lọ́wọ́ ní orúkọ Jésù, ọ̀run wá dúró tì wọ́n.
Àmín Jésù. Àmín.
Mẹ́ta lọ́kàn ìjìnlẹ̀ fẹ́ wá dúró tì wọ́n.
Àmín.
Ọlọ́run má jẹ̀bù òkú náà, Olúwa má ṣe lákùúfà.
Àmín.
Nínú ẹbí má ṣe lákùúfà.
Àmín.
Nínú ìjọ má ṣe lákùúfà.
Àmín.
Láàrin àdúgbò má ṣe lákùúfà.
Àmín.
Láàrin àwọn ọmọ ọmọ má ṣe lákùúfà.
Àmín.
Láàrin ọmọ má ṣe lákùúfà.
Àmín.
Ọlọ́run ìjọ mímọ́ ní orúkọ Jésù. Lẹ́yìn òkú ní orúkọ Jésù, ìdílé náà má yẹ kó dàrú.
Àmín.
Á padà lọ sílé ní orúkọ Jésù, jẹ́ ká dé ibùgbé aláyọ̀ àti àlàáfíà.
Àmín.
Lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Jésù Kristi. Michael mímọ́.
Mímọ́.
Bàbá wa àti Ọlọ́run wa.
Kàbíyèsí.
Onínú gbogbo ká ṣáà máa dúpẹ́.
Oh yes.
A dúpẹ́ fún ìgbé ayé ọmọ rẹ. Torí pé nígbà tí ènìyàn bá wá sílé ayé tó sìn ọ́ tọkàntọkàn, tó sì jẹ́ tí gbogbo àgbáyé mọ̀. A dúpẹ́ fún ọmọ yẹn pé orí ayé gbé. Bàbá wa gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Ọlọ́run wa gba ẹ̀yìn wa.
Àmín.
Tá a bá rí gbogbo àṣìṣe wọn lónìí, ẹ wá bá ní parí Ọlọ́run.
Àmín.
Àwa fi ìdílé náà lé ọ lọ́wọ́. Ìdílé Akínpẹ̀lú, bàbá Ọlọ́run wa dì wọ́n mọ́.
Àmín Jésù.
Gbogbo àyọkú má jẹ́ kó wọ àárín wọn.
Àmín.
Gbogbo ọmọ tán fi sílẹ̀ pátápátá, ọmọ ọmọ, bàbá wa dì wọ́n mọ́ Ọlọ́run.
Àmín.
Bàbá ẹ wá wà pẹ̀lú wọn.
Àmín.
Ọmọ rẹ ó pè mí ní ọ̀sẹ̀ tó lọ. Ó ní àlá tí wọ́n lá, Bí o ṣe túmọ̀ rẹ̀ fún wa, ọ̀run rere ni ọmọ rẹ ń lọ. Bàbá wa tẹ̀ sí afẹ́fẹ́ rere.
Àmín Jésù.
Àní afẹ́fẹ́ rere, Ọlọ́run wa tẹ̀ wọ́n síbẹ̀.
Àmín.
Ìdílé náà lápapọ̀, ó yẹ bomirin wọn.
Àmín.
Ẹ máa sìn wá lọ.
Àmín.
Jẹ́rìí ara rẹ.
Àmín.
Gbogbo pátápátá, ẹ wá fún alẹ́ mi gígùn.
Àmín.
Ẹ fún alálàáfíà.
Àmín.
Ẹ máa sìn wá lọ.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ kí a jókòó nígbà tí a ó tẹ̀síwájú.
Sátánì ìṣẹ́gun kan kò sí fún Èṣù. Ìṣẹ́gun kan kò sí fún Èṣù.
Adéyé yóò jẹ́ tiwa. Hallelujah lórí wa yóò jẹ́. Hallelujah lórí wa yóò jẹ́.
Bákan náà ni a ó tẹ̀síwájú ní kíkọ orin 207, Dúró Wúrà Ké Tọ́tọ́.
Tí a ó máa kọ orin kíkà kan ṣoṣo fún ẹ̀sìn tí a ń ṣe lọ́wọ́lọ́wọ́ fún ìrántí olóògbé senior leader Samuel Olùdayọ̀ Akínpẹ̀lú. Òun la ó rí nínú ìwé Oníwàásù orí 3 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 10. Ìwé Oníwàásù orí 3 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 10, èyí tí ó kà báyìí pé: Olúkúlùkù ní àkókò wà fún àti ìgbà fún iṣẹ́ gbogbo lábẹ́ ọ̀run. Ìgbà bíbí ni àti ìgbà kíkú, ìgbà gbígbìn àti ìgbà kíká ohun tí a gbìn. Ẹsẹ̀ 3, ìgbà pípa àti ìgbà ìmúláradá, ìgbà wíwó lulẹ̀ àti ìgbà kíkọ́, ìgbà sísọkún àti ìgbà rírẹ́rìn-ín, ìgbà ṣíṣọ̀fọ̀ àti ìgbà jíjó, ìgbà dídákẹ́ àti ìgbà fífọhùn, ìgbà láti fẹ́ àti ìgbà láti kórìíra, ìgbà ogun àti ìgbà àlàáfíà. Ẹsẹ̀ 9, èrè kí ni ó wà fún òṣìṣẹ́ nínú làálàá iṣẹ́ rẹ̀? Ẹsẹ̀ 10 tí ó kà gbẹ̀yìn ẹ̀kọ́ náà. Mo ti rí iṣẹ́ tí Ọlọ́run fi fún àwọn ọmọ ènìyàn láti máa ṣiṣẹ́ nínú rẹ̀. Báyìí ni a parí ẹ̀kọ́ kíkà náà. Kí Olúwa kí ó bùkún gbígbọ́ àti kíkà ọ̀rọ̀ rẹ̀. Àmín. Ẹ jẹ́ kí àwa akọrin dìde nígbà tí a ó tẹ̀síwájú ní kíkọ orin 668, Nílé Bàbá Mi Lókè Ọ̀run.
Orúkọ mi ni Olúwaṣèyí Akínpẹ̀lú, tí gbogbo èèyàn mọ̀ sí ọmọ Àlàbí Yẹ́lò. Bàbá mi jẹ́ èèyàn rere nínú Olúwa. Ó fi ọ̀nà mi sí ọ̀nà bíi tí èèyàn ti ń sìn tó dẹ̀ ti ní ìbẹ̀rù Ọlọ́run. Mo dẹ̀ really miss wọn gan, 'cause òun nìyá, òun ni bàbá, òun everything nínú ayé mi. Mo miss ẹ̀ gan, torí kò sẹ́nì kankan lẹ́yìn èmi nìkan, mi ò rẹ́ anybody. Mo dúpẹ́, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá bá mi ṣe. Ẹ ṣé gan, mo dúpẹ́ o, mo dúpẹ́ o, àní fi irú eléyìí gbà o. Ẹ ṣé gan. Ó fọmọ sílẹ̀, ó dẹ̀ fọmọ ọmọ sílẹ̀ lọ. Mo dúpẹ́, ẹ ṣé gan. I really appreciate ẹgbẹ́ TAMPAN, ẹgbẹ́ ANTP. Mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín. Mo dúpẹ́, ẹ ṣé o, ẹ ṣé gan o, ẹ ṣé, ẹ kú àdúrótì.
Bàbá mi lókè ọ̀run, ọ̀pọ̀
Àbúrò Àlàbí Yẹ́lò ni mí, ọmọ ìyá ẹ̀, ọmọ bàbá ẹ̀, àbúrò ẹ̀ kékeré ni mo jẹ́. Well, like bí mo ṣe ń sọ tí mo tún sọ, Àlàbí Yẹ́lò jẹ́yàn kan tó ó kó wa mọ́ra, àwọn ọmọ bàbá, àwọn ọmọ ìyá, even extended family, that's Akínpẹ̀lú family generally. Àlàbí Yẹ́lò kóyàn mọ́ra. Then Àlàbí Yẹ́lò máa ń wáyàn gan, wọ́n lẹ́sẹ̀, wọ́n bó ṣe máa ń wáyàn, òun ló fà á tí àwọn ẹbí wa tó fi lè dúró bó ṣe dúró lẹ́nìí. Nǹkan tá a máa miss nípa wọn náà nìyẹn, because nígbà tí ó bá ti sí pé ẹ lọ wo lágbájá, mo dọ́dọ̀ lágbájá, mo dọ́dọ̀ tàmẹ̀dù, pé ẹwẹ́ nǹkan báyìí fẹ́ ṣẹlẹ̀ o, àbúrò mi, ṣé wọ́n ti gbọ́ lágbájá fẹ́ ṣe nǹkan báyìí o, nǹkan báyìí, tàmẹ̀dù fẹ́ ṣe nǹkan báyìí, pé ẹ̀gbọ́n ẹ, pé àbúrò ẹ o, ìyẹn bá ṣe máa yanjú àárín yẹn sìn, Ọlọ́run á fún wa mọ̀ ọ́ ṣe. Ẹ wẹ́ lára àmọ̀ràn mi fún wọn ni pé kí wọ́n kóra wọn pọ̀, kó má jẹ́ kí èṣù kó wọ̀ wọ́n láàrin lẹ́yìn ikú bàbá wọn, kó dẹ̀ face ìwé wọn, káwọn náà lè di èèyàn ńlá. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó wá, gbogbo àwọn tó wá from afar, gbogbo àwọn tó ń pè wá from US, UK, gbogbo everybody, gbogbo àwọn tí wọ́n àwọn olólùfẹ́ Àlàbí Yẹ́lò. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn pátápátá pé ìfẹ́ tán ní sí Ọlọ́run á túbọ̀, Ọlọ́run á nífẹ̀ẹ́ àwọn náà jù bẹ́ẹ̀ lọ.
Ẹ̀yin ará nínú Kristi, ẹ gbé orí sókè, ẹ sì gbọ́ ohun tí Jèhófà ń sọ. Èrèdí rẹ̀ tẹ́ fi wá nínú ìjọ mímọ́ yìí. Èrèdí rẹ̀ tẹ́ fi wá nínú ẹgbẹ́ ńlá yìí. Kí Máríà ìyá wa lè máa sì wá lọ. Kẹ́mi mímọ́ rere ìwà máa sì wá lọ.
A ó tẹ̀síwájú bákan náà nígbà tí a ó máa kọrin nínú ìwé orin wa 774, Mímọ́ ni Jésù Kristi, 774.
Mímọ́ ni Jésù Kristi, gbàdúrà wa olóore. Nígbà tá a bá sùn mọ́ gbọ́ tiwa Jèhófà. Jésù ọba ìmọ́lẹ̀, sọmọ́lẹ̀ rẹ̀ sáré wá.
Daddy, ẹ máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ yín bíbá.
Hallelujah. Fún ìrètí Ọlọ́run pamọ́ tó ní oore ọ̀fẹ́ láti wà bí lónìí. Hallelujah.
Hallelujah.
Bákan náà, fún gbogbo àwọn ẹlẹ́sìn tó kù, a kí wa lápapọ̀, hallelujah.
Hallelujah.
A kí wa lọ́kùnrin àti lóbìnrin, a kí wa lọ́mọdé àti lágbà bákan náà. A gbà á ládùúrà wípé ní ìtókù kí ọdún yìí kó parí, bí oṣù kejìlá ọdún 2019 ti ń parí lọ, ohun bí ọ̀fọ̀ ìbànújẹ́ kò ní filẹ̀ ilé ẹnìkọ̀ọ̀kan wá ṣe ibùgbé.
Jésù.
Èyí tó ṣẹlẹ̀ sí arákùnrin wa yìí, a ti kọ́ wípé ohun gbogbo ní ìgbà tí àkókò wà fún, ìgbà bíbí ni àti ìgbà kíkú. Ìwé mímọ́ sọ wípé ìgbà gbígbìn àti ìgbà kíká ohun tí a gbìn. Mo fẹ́ kí o mọ̀ wípé kò sóhunkóhun tí ènìyàn ń ṣe ní ayé yìí, àkọsílẹ̀ ń bẹ fún oníkálukú. Ìgbà kan wà tí a bí ìránṣẹ́ Ọládayọ̀ Akínpẹ̀lú yìí, tí gbogbo ènìyàn ń jó tí wọ́n ń yọ̀ wípé a bí ọmọ tuntun. Bákan náà, ìgbà yìí náà ló tún wá tó àkókò tá a tún lè sọ wípé Olúwa gbà á sọ́dọ̀. Lórúkọ Jésù, pípapòdà wọn láàrin wa, ọ̀run á bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere.
Jésù.
A kí wa, a kí ẹbí, a kí ará, a kí ẹgbẹ́ wọn lápapọ̀ bákan náà. Lórúkọ Jésù, ilé àti ọ̀nà tí wọ́n fi sílẹ̀, ọwọ́ ìbànújẹ́ kò ní wọnú ìdílé náà lọ.
Àmín Jésù.
Àwọn alágbára tí wọ́n máa ń sọ wípé bàbá tí ń ṣe bí alágbára lẹ́yìn ọmọ ṣáà ti lọ, tánà wọn fẹ́ nawọ́ ogun sínú ìdílé wọn, lórúkọ Jésù, irú ẹ̀dá bẹ́ẹ̀ tó bá nawọ́ sí ìdílé náà, ìdàrú akọ̀ lára wọn.
Àmín Jésù.
10 ní Ìsìwù láfta Ádámọ̀ lọ́hùn-ún, ibẹ̀ ni a ti máa ṣe ayẹyẹ ìkẹyìn fún olóògbé. Ẹ jẹ́ kí gbogbo wa bá ti péjú pésẹ̀ sí i lónìí, ẹ jẹ́ kí gbogbo wa gbéra wá bákan náà láti wá ṣe ayẹyẹ ìkẹyìn fún. Ìgbà kan là ń rí láàrin wa, ìgbà kan rèé tí a kò ní rí mọ́. Máa rántí bẹ́ẹ̀ nínú ọkàn rẹ pé ìgbà àtàkókò wà fún ìwọ náà láti lò lókè pẹ̀yẹ. Jẹ́ kí iṣẹ́ ọwọ́ rẹ jẹ́ mímọ́, jẹ́ kí ìwà rẹ jẹ́ mímọ́, fẹ́ràn ẹnìkejì rẹ, ṣe nǹkan tí àwọn ará àdúgbò àti olùfẹ́ máa sọ wípé nígbà tí ìránṣẹ́ yìí bẹ láyé àti láàyè, oníwà ìrẹ̀lẹ̀ àti ìtẹríba ni. Nínú ìjọ mímọ́, àwa mọ̀ wọ́n gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run fẹ́ràn, gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ní ẹ̀mí ìtẹríba, wọ́n ní ẹ̀mí ìrẹ̀lẹ̀, wọn kì í jọra ẹni lójú, wọn kì í lẹ́mìí ìgbéraga. Kí ló tá a máa sọ lẹ́yìn tìrẹ náà ní ìgbà tí ó bá tó àkókò, tí ó bá dàgbà, tó bá dògbó, tí a bá pè ọ́ sí ọkàn àyà Ábúráhámù? Jẹ́ kí nǹkan wọ̀nyí kó máa wà ní ọkàn àyà rẹ.
Nínú àwọn tí a ti ṣe television program fún, àwọn náà ni wọ́n wá ní ẹ̀kọ́ NTA Channel 10. A dẹ̀ dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún Àlàbí Yẹlò náà tí òkùnkùn àkórun. A dúpẹ́ fún wọn pé wọ́n ní òkìkí tí Ọlọ́run ọba rán wọn wá. Wọ́n ní òkìkí yẹn nínú ẹgbẹ́ tíátà, wọ́n ní òkìkí yẹn nínú ẹgbẹ́ ti iṣẹ́ Olúwa. A dúpẹ́ fún Ọlọ́run ọba, Ọlọ́run bá tẹ́ wọn sáfẹ́ rere, kí Ọlọ́run bá pàṣẹ wọn rẹ́.
Èsúsú, gómìnà ẹgbẹ́ àwa onítíátà ti TAMPAN ní ìlú Èkó, mo kí gbogbo àwọn ikọ̀ Ọlọ́run. Iṣẹ́ Olúwa yóò túbọ̀ máa tẹ̀síwájú. Mo kí àwọn ẹbí àti ará. Mo wá kí gbogbo àwa òṣèré, pàápàá jùlọ ọ̀gá wa, bàbá wa, ẹni tí a mọ̀ sí Ọ̀túnba Adébáyọ̀ Sàlámì, tí gbogbo ayé mọ̀ sí Ọ̀gá Bello. Tí a bá wo ilẹ̀, tí a bá wo ẹnu ọkọ́, a ti rí bí ìrìn àjò bàbá wa Akínpẹ̀lú tí a mọ̀ sí Àlàbí Yẹ́lò ṣe rí. Ní ti ọ̀nà ẹ̀sìn, bàbá wa jẹ́ olùfọkànsìn, ẹni tí ó ní ẹ̀mí Ọlọ́run tí ó sì ní ìbẹ̀rù Ọlọ́run, àti pàápàá ẹni tí ó ní ẹ̀rí ọkàn. Tí a bá sọ̀rọ̀ ẹ̀rí ọkàn, ẹni tó bá ní ẹ̀rí ọkàn, ó di dandan kí ó sùn ní àyà Ọlọ́run. Nínú ẹgbẹ́ àwa òṣèré, bàbá jẹ́ ọ̀kan gbòógì tí a kò lè fi ọwọ́ rọ́ sẹ́yìn. Ó jẹ́ aláwàdà ènìyàn, olùkọ́ni àti abiyamọ ọkùnrin. Láti inú ìjọ wá sí inú ẹgbẹ́ òṣèré, bàbá ń fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa ní ìgbà gbogbo. Tí a bá wá wo gbogbo àwa onítíátà, Irú ọ̀la yìí, mo mọ̀ wípé kò yẹ kó gba èrò nítorí ìwà bàbá Àlàbí. Bàbá yẹn ò báyé jẹ́ tó fi lọ. Bàbá yẹn ò balẹ̀ jẹ́ tó fi lọ. Ọ̀tọ̀ làbá tó ń pọmọ jẹ, ọ̀tọ̀ làbá tó ń dalérú. Bàbá wa, bàbá rere, ó dàrínà kó, ó tún wá di gbére. Ìgbàgbọ́ wa ní wípé ó lọ sinmi, ó ti gbọ́ ohùn bàbá wípé ó ṣeun, ọmọ ọ̀dọ̀ rere, bọ́ sí inú ayọ̀ Ọlọ́run rẹ̀ o. Ara wa, ẹ má ṣe bọkàn jẹ́ o. Ara wa, ìrètí ń bẹ fún ìgbàgbọ́ tó sùn. Ara wa, ní àròyé nínú yìí o. Mo ní ìgbàgbọ́ tó sùn yóò jíǹde níkẹyìn. Bàbá wa kú pẹ̀lú ọ̀run rẹ̀ o. Yèyé Ààrẹ Oyèwùmí Èsúsú, èmi ni gómìnà ti àwa òṣèré ní ti Èkó tí a mọ̀ ní TAMPAN. A wà níbí fún ẹ̀sìn ìdágbére ti bàbá wa Akínpẹ̀lú tí gbogbo ayé mọ̀ ní Àlàbí Yẹ́lò. Bàbá Àlàbí Yẹ́lò, a ti mọ̀ wọ́n kì í ṣe 20 ọdún, kì í ṣe 30 ọdún. Wọ́n jẹ́ olùkọ́ni, wọ́n jẹ́ oníwàásù, wọ́n jẹ́ ẹni rere. Bàbá jẹ́ ẹni tí ó kó gbogbo èèyàn mọ́ra nínú ìjọ àti nínú ẹgbẹ́ àwa òṣèré. Bàbá kì í ṣe ẹni tí a lè fọwọ́ rọ́ sẹ́yìn rárá. Nígbà tí mo gbọ́ wípé bàbá kú, ẹ̀rù ikú bà mí, ṣùgbọ́n mo mọ̀ wípé bàbá ò kú, bàbá lọ sinmi ní àyà Ọlọ́run ni, nítorí wípé ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé kí a kú ikú olódodo, kí ìgbẹ̀yìn wa kí ó dàbí tirẹ̀. Bàbá kú ikú olódodo. Àwọn ọmọ tí bàbá fi sílẹ̀, pẹ̀lú ayọ̀ ni wọ́n ń yọ̀ lénìí wípé bàbá àwọn ò kú, ó sùn ni. Mo dẹ̀ gbàdúrà wípé ẹ̀yìn tí bàbá fi sílẹ̀ àti iwájú tí bàbá fi sílẹ̀, kí Ọlọ́run kí ó jẹ́ kó dára. Àwọn ọmọ tí bàbá fi sílẹ̀, kí Ọlọ́run dá àwọn ọmọ wọn sí. Wọ́n ní bàbá kú, bàbá kú, Ọlọ́run nìkan ló kù. Kí Ọlọ́run kí ó kù fún àwọn ẹbí wọn, kí àwọn ẹbí wọn má ṣe da oró, kí a má rí àkúfà láàrin ìdílé wọn, ká má rí àkúfà láàrin àwa onítíátà náà. Kí Ọlọ́run kó foríjì wọ́n, kí Ọlọ́run kó dá ọmọ wọn sí.
Ìgbà tí wọ́n máa ń wá bá mi láyìíká, a jọ sọ̀rọ̀ lọ́tún lósì kankan, but ẹnu bíi December last year tán fọ́ sí, mo wá kí wọ́n lé, mo gbàdúrà ṣeṣeṣe. Láti ìgbà yẹn, wọ́n máa ń pè mí tán bá lálàá, mo máa ń túmọ̀ rẹ̀ fún wọn. But last week tó kọjá yìí, ó wúwo láti túmọ̀ fún mi. Ká gbọ́ báyìí, gbogbo wa, ẹ jẹ́ ká ṣe dáradára. Wọ́n ní àwọn rí i pé àwọn wà níbi ìgbéyàwó, pé ibẹ̀ dùn gan-an, pé bẹ́ẹ̀ so lárinrin, orin ijó àtayọ̀, pé àwọn òyìnbó wà ń bẹ̀, èrò pọ̀. Ah, wọ́n wà ní podium báyìí, pé ibẹ̀ sáà ń dùn gan, pé inú àwọn dùn wọ́jú ayé ni. Ah, mo ní bàbá, ẹ gbàdúrà dáadáa. Mi ìmọ̀ bí mo ti fẹ́ tu fún wọn kó mọ̀ di pé á dìjà yà. Mo fọgbọ́n sọ, mo ní ẹ bèrè fún ẹ̀mí gígùn. Mo ní Ọlọ́run pé ire ayọ̀ kan ń bọ̀. Mo sáà mo ṣe ra fọgbọ́n Ọlọ́run gbé kalẹ̀ fún wọn. Wọ́n rẹ́rìn-ín, inú wọn dùn. Nígbà tí màá tọ́jú fóònù, mo ní, ah, ìgbéyàwó ọ̀dọ́ àgùntàn. Àṣeyàwó mi ń gbọ́. Ah, mo ní ìgbéyàwó ọ̀dọ́ àgùntàn. Ìgbà tó wá dòní tí mo gbọ́ nínú news ní after 6 ní Bond FM, ah, mo kàn pé nọ́mbà wọn ni, torí gbà táná kú ní bí oṣù mélòó sẹ́yìn, mo pe nọ́mbà wọn, wọ́n bá gbé. Mo ní, ah, mi mo ní, ah, ṣé bẹ́ẹ̀ tán ló ti kúrè? Àtòjọ sọ̀rọ̀ mọ́gbà. Mo tún gbọ́ nínú news láàárọ̀ kọ́mọ́dà bíi ti jọ́sìn, mo tún pè wọ́n again, ọmọ wọn ló gbé. Báwo ni mo gbọ́? Òní bẹ́ẹ̀ lóòótọ́. Ah, mo náà pè mí last week, a jọ sọ̀rọ̀, mo sọ àlá tí wọ́n lá, mo fọgbọ́n túmọ̀ rẹ̀ fún wọn, ṣùgbọ́n òbí tí wọ́n bí tí àlá yẹn rí fáàsì. Mo á rọ gbogbo ẹbí àti ará àti ọ̀rẹ́ pé bàbá yìí ti lọ sí ọ̀run rere. Ìwọ tẹ́ ẹ bá jọ ní nǹkan papọ̀ tó ń pè ẹ̀yìn báyìí ló máa rọ̀, ó ti wà ní awọ́ ọ̀tún Jésù, torí pé àlá tí wọ́n lá yẹn, ibi ijó, ibi ayọ̀, níbi tí èmi àti ẹni tá a gbọ́dọ̀ máa gbàdúrà fún ni.
Mo gbàládùá lónìí, èmi àti ẹ̀yin àní fàyè wa bọ̀rọ̀ wa jẹ́. A ó rí ọ̀run rere lọ lórúkọ Jésù. Ọkàn wa balẹ̀ lórúkọ Jésù. Gbogbo àtàwọn àbí Olúwa fún alẹ́ mi gígùn, ìrere ayọ̀ wa tẹ̀ wá lọ́wọ́. Jésù Olúwa wa.
Gbogbo wa, ẹ jẹ́ ká hallelujah méje o. Hallelujah, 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 hallelujah.
Ìdí tí mo fi ní kán bá mi kí hallelujah méje, òun ni pé wọn ò ní kí n wá lọ mú bàbá mi ní títì. Wọn ò dẹ̀ ní bàbá mi rèé, aṣọ ẹ̀ lọ mú wálé. So mo dúpẹ́ fọlọ́run pé ó kú, ó dẹ̀ fọmọ sáyé lọ, ó fọmọ ọmọ sáyé lọ. Ìyẹn gan tó ọpẹ́ fún mi láyé ọ̀tọ̀. Ó ṣe ìyá fún mi, ó ṣe bàbá fún mi, ó ṣe ẹ̀gbọ́n, ó ṣe àbúrò, ó ṣe ẹbí, ó ṣe ará fún mi. Kò fi mí sílẹ̀ ní ìgbà kankan. Nígbà tí ìṣòro dé, ó dúró fún mi.
Nígbà tí mo gbọ́ nípa ikú ẹ̀, ó dùn mí púpọ̀ nítorí pé gbogbo wa ní family house wa, a jọ wà láti ọmọdé ni títí tí a fi dé ibi báyìí. Ṣùgbọ́n nǹkan kan tó dá mi lójú ni wípé gbogbo wa pátápátá, ìjọ kan ló máa bí wa tẹ̀ríntẹ̀rín, ìjọ kan náà la máa padà tí àwọn èèyàn máa sunkún lẹ́yìn wa. Ṣùgbọ́n èyí tó dáa jù bẹ́ẹ̀ ni pé ká má balẹ̀ jẹ́ ká tó lọ. Ẹni yìí jẹ́ èèyàn olódodo, mo dẹ̀ mọ̀ dáadáa. Gbogbo wa, àwọn bàbá àti ìyá tó tọ́ wa, gbogbo wọn pátápátá, kò sẹ́ni tó lè sọ̀rọ̀ ẹ̀ láì dáa. Ó ti kú ná, Ọlọ́run Ọba kó dẹ̀rẹ̀ fún àwọn ọmọ tó fi sílẹ̀, kí Ọlọ́run Ọba kó dá wọn sí. Ṣé púpọ̀. Thank you very much, thank you very much.